Báwo ni?
Mo wà okay, ma.
But why tó kàn ṣe jókòó síbẹ̀ yẹn láàárọ̀ yìí?
Ah. Mo kàn ní kí n gba atẹ́gùn díẹ̀ ni mà.
Oh, really?
Bẹ́ẹ̀ ni mà.
Okay, that's good.
Yes, ma.
Yeah.
Madam, ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín?
Sure.
Madam, ẹ ṣe má bá wọn du company daddy. Kí máa ṣe bẹ́ ṣe ń ṣe lọ kẹ́lẹ́ ìfọ́n lẹ̀kọ́ náà máa ṣe bọ́ ṣe ń ṣe.
Báwo ló ṣe mọ̀? Ṣé èmi àti ẹjọ́ débẹ̀ lọ́jọ́ yẹn?
Ó tí o, ó tí o.
So how come? Báwo ló ṣe mọ nǹkan tí a jọ discuss?
Mo kàn guess ni, mo guess ni mà. But madam, ẹ jọ̀ọ́, ẹ má tọpinpin.
Showing now on Almaroof Standard Studio.